Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀yin lẹ mọ bí tẹ̀ ń rè. Ṣe rí àwọn olórí burúkú yìí? Ẹ kúrọ̀lẹ́ bàbá mi Prince, ẹ kúrọ̀lẹ́. Ṣe rí àwọn olórí burúkú tó ń mú Muyideen kiri yìí? Wọn ò kọ́ láìla o. Tóòtọ́ ọ̀rọ̀ bá dé, ẹ jẹ́ ká bára wa sọ. Ẹ gbàgbé àwa tá à ń sọ̀rọ̀ àbí commentator. Wọ́n bá béèrè pé wọ́n á ní pé kíní kan ṣó ṣe é rí. Mo sì máa máa fi reference ẹ̀yọ̀ kan tí mo mọ̀, Genesis, bó ṣe bẹ̀rẹ̀ díẹ̀ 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 lélẹ́yìí sọ́dọ̀ bàbá yẹn, lọ́dọ̀ Genesis lọ́dún náà lọ́hùn. Bó ṣe bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ rí sọ́dọ̀ bàbá yẹn, a lot of people jáde full support, a lot. Àwọn èèyàn dìde, àwọn èèyàn sọ̀rọ̀ lórí mídíà. Àgbàlá, ọ̀tọ̀ ni pé kéèyàn máa pariwo lórí mídíà, ọ̀tọ̀ ni èèyàn tó ń ṣe iṣẹ́ lójú méjèèjì, tó ń fáyà ènìyàn lójú méjèèjì. Ẹ kúrọ̀lẹ́ mọ́ mi, olórí Mercy. Ọ̀rọ̀ mi lè rùn o, mo ṣe ń lọ sọ́dọ̀ Muyideen o, ó lè rùn létí àwọn kan ọ̀rọ̀ tí mò ń sọ lálẹ́, ó dẹ̀ lè máa rùn létí ẹlòmíì. Ẹlòmíì lè wò pé akíni tí à ń kí n sọ yìí. Mo ní mo nífẹ̀ẹ́ Àgbàlá. Mo ẹni tó bá ti ń ṣe dáadáa, I just kò sí nǹkan méjì, máa love wọn ṣáà ni, torí mo láì kéèyàn máa ṣe dáadáa. Má bà tèèyàn jẹ́, má ṣèkà fún yàn. Kéèyàn tún máa wàá gbà fún àwọn ẹni bí yìí láti bà tèèyàn jẹ́. Ìkà lọmọ aráyé, ìkà. Wọn ò ní nǹkan kan fi kinní yẹn ṣe o. Àwọn kan náà máa ṣiṣẹ́ yẹn o, ṣùgbọ́n wọ́n fẹ́ dọwọ́ kinní yẹn délẹ̀. Àgbàlá, ẹ gbàgbé àwa tá à ń sọ̀rọ̀ lórí social media, ẹ gbàgbé àwọn commentators, ẹ gbàgbé oríṣiríṣi. Ẹ̀yin gangan gangan fúnra ara yín, Àgbàlá fúnra ara ẹ̀ ló máa mọ̀ sára pé ah, nǹkan tí Muyideen like, ẹ mọ bó ṣe máa ń rí ni betrayal. Ẹni tí mo gbẹ́ lẹ́yìn, ẹni tí mo fún lóúnjẹ, ẹni tí mo fà lọ́wọ́ sókè. This video is not audible enough. Ṣé ẹ gbọ́ mi ni? Mi gbàdúrà, Ọlọ́run ò ní jẹ́ ká gbàlà wálẹ̀ lórúkọ Jésù. Mo gbọ́ àwọn voice note kọ̀ọ̀kan lénìí. Èmi tí mo kúkú ń sọ̀rọ̀ èmi yé mi. Mo gbọ́ àwọn voice note kọ̀ọ̀kan lénìí. Ó ní agbára o. Ah. Wípé wọ́n fẹ́ bà tọ̀tá èèyàn kan jẹ́, wọ́n á dẹ̀ di òṣìṣẹ́ ọwọ́, wọ́n á dẹ̀ di nǹkan kan náà, wọ́n á dẹ̀ gbárùkù tira wọn, wọ́n á dẹ̀ dáwó papọ̀, owó ìbànújẹ́, wọ́n á dẹ̀ jọ ṣiṣẹ́ papọ̀. Tán bá execute iṣẹ́ wọn yẹn tán, ẹ̀ wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ Á padà síbi tó ti jọ wá. Ṣùgbọ́n torí wípé wọ́n fẹ́ gba iṣẹ́ ẹyọ kan ṣe, wọ́n á para wọn pọ̀ bí àjẹ́, bí olórí burúkú láti jìjọ ṣiṣẹ́ yẹn. Mo gbọ́ àwọn voice note kan. Àgbàlá, èmi kọ́ ló ń ṣẹlẹ̀ sí i, kò kí ń ṣe àwọn commentator. Ìkà lọmọ aráyé o. Àgbàlá, ẹ̀yin gangan gangan lèmi bá ń lọ́rọ̀. Mo ń bọ̀ lọ́dọ̀ Muyideen o. Ẹ jẹ́ n kọ́kọ́ direct ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ yín. Mi kọ́ làwọn ẹni yìí ń bájà, kò kí ń ṣe àwọn commentator ni wọ́n ń bájà, kò kí ń ṣe, ẹ má yẹ kí n lórúkọ anybody, kò kí ń ṣe Rashida ni wọ́n ń bájà, kò kí ń ṣe Síkírù ni wọ́n ń bájà, kò kí ń ṣe, ẹ kúrò lẹ́ mọ́mí Esther, kò kí ń ṣe Ìdẹ̀rọ̀ Olúwa ni wọ́n ń bájà. Àwọn ẹni yìí gádà, wọ́n ń bá ẹnìkan jà. Orúkọ ẹni náà ń jẹ́ Àgbàlá. Àwọn ẹni yìí ti ní Àgbàlá sínú tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n rí opportunity ti Muyideen ọ̀bùnrí kó wọ́n fi nọ́ọ̀kì ẹni yìí láti gbà yìí látijọ́ yìí o. Ẹ má network mi dá o. Ẹ kórè burúkú sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀ ẹnu mi. Kò sí nǹkan tó ṣe network mi o. Wọ́n wá rí nǹkan ẹyọ kan, nǹkan ẹyọ kan tó wá rí, wọ́n wá dìrọ̀ mọ́ nǹkan tó kọ́kọ́ ń wá, wọn ò rí, ó bọ́ mọ́ wọn lọ́wọ́ pòrò. Wọ́n wá lo ọ̀nà míì, wọ́n wá rán tó mú ẹyọ kan yẹn pé àfi ká fa eléyìí dójú goro, àfi ká fa eléyìí àfà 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 àfàṣe rere ni. Kò kí ń ṣe ẹyọ kan o, kò kí ń ṣe ẹnìkan o, kò kí ń ṣe ẹni méjì, ṣùgbọ́n wọ́n lo ọ̀rọ̀ Muyideen, wọ́n lò as a ṣé case study ni máa pè é ní àbí gbòǹgbò kíní pé òkè Muyideen ló ń jà, ṣùgbọ́n oró tí wọ́n ti ní nínú sí Àgbàlá, wọ́n to oró ẹ̀ mọ́ ọ̀rọ̀ Muyideen, wọ́n wá ń bá Àgbàlá jà. Àgbàlá, ẹ jẹ́ kí n sọ, èmi ni mo fẹ́ bá sọ̀rọ̀ lọ́rọ̀ lẹ́yìn kí n tó lọ́dọ̀ Muyideen. Àgbàlá, nígbà míì ẹ jókòó ẹ wí, ṣé kí n má ṣoore mọ́ ni? Kí ló mú mi ran arákùnrin yìí lọ́wọ́? Ènìyàn ẹlẹ́ran ara ni mí, ènìyàn ẹlẹ́ran ara ni mí. Kí ló mú mi ran ẹni yìí lọ́wọ́? Ṣé mo tún wá ṣoore báyìí kó tún di nǹkan míì ni? Ah, Ọlọ́run, kí ló dé tó fẹ́ wọ̀n mí? A lot of questions lẹ ti máa bíra yín, ẹ máa bí adániwáyé a lot of things. Ṣùgbọ́n èmi mọ̀ pé Bíbélì ní ẹ ní ẹ tújú ká, òun ti ṣẹ́gun ayé. Èmi mọ̀ pé léyìí ìjì ní, storm ni, ó máa lọ and you will overcome. Ẹ máa ṣẹ́gun ẹ, ẹ máa tẹ àwọn ọ̀tá yín mọ́lẹ̀ ni, ẹ máa tẹ̀ wọ́n rì. Ṣùgbọ́n Àgbàlá, my own advice, don't lose guard, please. These people, they are coming. Wọ́n ń bọ̀ padà again. Please don't lose guard. Ìkà làwọn èèyàn o. A dẹ̀ ń bú bàbá Tinubu pé ó fìyà jẹ wá. Àwa gangan tá a Tinubu, à ń fìyà jẹra wa, à ń ṣèkà fúnra wa. A dẹ̀ ní bàbá Tinubu ó dákẹ́ ń wò wá. Àwa gangan gangan tá a jẹ́ ẹlẹ́ran ara síra wa, ìkà ń gbénu wa.
Inú wa nìka sọ̀kalẹ̀ sí. Omi ìkà náà fi wé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Ìkà ti pọ̀ jù. Àgbàlá, èmi ń bẹ̀ yín ni. Please, bàbá mi. Ṣé ẹ rí i? Èmi kọ́ ni wọ́n ń bá jà. Ẹni tó bá kàn ló mọ̀. Ẹ̀yin kọ́ ni wọ́n ń bá jà. Ẹ commentators kọ́ ló ń bá jà. I could remember vividly. Mo sì máa máa lu ẹyọ kan yẹn. Genesis. Because I do watch his program and every I love Genesis like kí ló dé. Nígbà tó tí kinní yìí bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ báyìí náà ni o. Kí ló dé tó jẹ́ wípé téèyàn bá ń ṣe dáadáa láyé, àwa Yorùbá, àwa dúdú yìí, á dẹ̀ bẹ̀rẹ̀, a ní béèrè ìgbà tẹni yẹn ò rí, tí ò rí jẹ, tí ò rí mu, tí ìṣẹ́ bá múlẹ̀, tí sápá sá ẹni yẹn. Ṣùgbọ́n kété tẹ́ni yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní dìde, a máa gbé àtùpà, a mú torchlight, a mú tọ̀nà sọ́bẹ̀, a gbóríṣiríṣi, a fẹ́ tú díẹ̀, a fẹ́ wò díẹ̀, a fẹ́ wò bóyá gbẹ́kùn síbẹ̀, bóyá díẹ̀ ń rùn, bóyá ó fi nǹkan tẹ́lẹ̀ ni, ta ló fi ṣagbára, ta ló fi ṣe màmá àṣàlẹ̀, ta ló fi ṣe bàbá àṣàlẹ̀, báwo ló ṣe dókè, ṣó fi nǹkan tẹ́ ẹ nídìí ni. Ṣùgbọ́n nígbà tí sápá fẹ́ pa ẹni yẹn, nobody will look for all this ìdí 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 ẹ̀rùn, ìdí ẹ̀ńjá, ìdí ẹ̀ ṣe. Kò sẹ́ni tó máa wà too inquisitive láti mọ nǹkan tó sápá ẹni yẹn bó ṣe sápá. But once tẹ́ni yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní làláyé, ah God, Ọlọ́run mà tóbi o. Mo gbọ́ àwọn voice note kan lẹ́nu iṣẹ́. Hey! Ẹ̀rù Ọlọ́run bá mi, ẹ̀rù Ọlọ́run bá mi o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò má sẹ́dá tó lè dá dúró. Ẹ̀rù adániwáyé dẹ̀ bà mí pé ṣáwọn ọmọ adarí wọn, ọmọ ẹ̀dá dámọ̀ Muyideen ó lè yọ lórí burúkú tó tó yìí láti jẹ́ káwọn èèyàn lù ẹ̀ bá tọ̀tà ọmọlàkejì ẹ jẹ́. Muyideen, ṣó o fẹ́ bímọ sáyé àbí? Tó bá jẹ́ pé o sì fẹ́ bímọ sáyé, ó dẹ̀ ṣe nǹkan táwọn ọmọ ẹ máa jẹ nínú iṣẹ́ ọwọ́ ẹ, ṣe nǹkan táwọn ọmọ ẹ máa dé bá, ṣe nǹkan tó jẹ́ pé tó o bá ti papòdà, tó o dàgbàdàgbà, tó lè rí ogbó, táwọn èèyàn máa, ah, ọmọ Muyideen ni, no, ah, nǹkan oníṣẹ́ mi yín, no, ah, ìyá gbọ́dọ̀ jẹ́ wọn, ah, now we need to help them. Àbídàkejì ẹ̀ ló fẹ́ pé sọ́mọ tí bàbá ẹ̀ ń ba tọ̀tá èèyàn jẹ́ ni, ah, ó yẹ káwọn ọmọ ẹ̀ náà ráre kú ni. Muyideen, ah, I fear you o. Ọlọ́run, I fear you. Ó níbẹ̀rù Ọlọ́run, ó níbẹ̀rù Ọlọ́run. Adániwáyé kò dá ìsáyé ni, èṣù ni ẹ́. Ó wá tún lọ kó sí ọwọ́ àwọn olórí burúkú. Muyideen ìkànnì ẹ jẹ́ àpárá ọ̀rọ̀ mi lọ́dọ̀ Àgbàlá náà. Àgbàlá, ẹ má lose guard. Please, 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 Ẹ má lose guard. Ó yẹ kẹ́ ẹ ti rí green light, ó yẹ kẹ́ ẹ ti rí red, ẹ ti rí yellow, ẹ ti rí gbogbo ẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé these people, they are not playing. Àgbàlá, they are not playing. Ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ commentator tó bá pòfírí, ẹ ní rí anybody, ó lójú ẹni tẹ́ máa rí. Ẹ wò, gbogbo commentator orí Facebook kọ́ lẹ máa rí o. Àfàwọn tiyín, àwọn tiyín, àwọn tiyín tó nífẹ̀ẹ́ yín, àwọn titi yín tó mọ̀ pé yes, titi yín, titi yín yẹn, out of 100, mélòó ni titi yín? Mi sọ̀rọ̀ commentator, mi sọ̀rọ̀ àwa sàbálà kẹ̀kẹ́ o, mi sọ̀rọ̀ pé ká sọ̀rọ̀ lórí kíní o, mi ò sọ̀rọ̀ pé ká type o. Àwọn tó tó gbangba sùn lọ́yẹ́ tó máa dúró gidigba. Ẹni tó bá wọ bàtà, tí bàtà yẹn bá ta lẹ́sẹ̀, òun ló máa mọ ibi tó ti ń ta òun. Àwọn olórí burúkú ìbọn ṣe máa operate, wọ́n máa kọ́kọ́ gba gbogbo aláàánú ẹni yẹn. Àgbàlá, Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, Ọlọ́run wà ní ẹ̀yìn ẹ̀. Iṣẹ́ ọwọ́ wọn ò dáa tó, plan wọn ò dáa, ah, kò dáa. Ah, God. Ìkà lọmọ aráyé o. Advice tèmi ṣá. Me, I will not use my mouth to open everything. Àgbàlá, ẹ má lose guard. Ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ gbé, please try and do it. Eléyìí ò kí n ṣe pé Jésù, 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 Jésù o, ìwọ ni mo mọ̀ o. Jésù yẹn máa tì yín lẹ́yìn. Ṣùgbọ́n àwọn ibi tó bá yẹ kẹ́ ẹ tẹ̀, ibi tó bá yẹ kẹ́ ẹ, please do it. Please, bàbá mi, do it. Olórí burúkú Muyideen yẹn kò dúró o. Àwọn aláfẹ̀yìntì Muyideen ò dúró o. I know wetin I dey talk. Wọn ò dúró o. Bàbá mi, bàbá mi, Àgbàlá, please do something. Mi ní kẹ́ wá bùyàn, mi ní kẹ́ wá sọ̀rọ̀. You've been quiet for so many, ó tẹ̀ ti pẹ́ láti gbà ó, kò tẹ̀ ń sọ̀rọ̀ last year tó ti bẹ̀rẹ̀. You never uttered a word láti throw shade séèyàn, láti ṣoríṣiríṣi séèyàn. No, ẹ ṣe good, kudos to you. Mi ní kẹ́ wá sọ̀rọ̀, mi ní kẹ́ wá bùyàn, ṣùgbọ́n please do something. Wọ́n ti fún yín ní yellow light, red light, green light. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé these people are not playing. Wọ́n ṣeré, wọ́n ṣeré o. Another one tún ti ń lọ. Wọn ò ṣeré. Àwọn èèyàn kò máa ma comment ní. Ẹ má jẹ́, ẹ jẹ́ kí, I don't know, mi mọ bọ́rọ̀ yìí ṣe máa rí lára àwọn èèyàn o. Me, I don't, I wo, let me say what I want to say, please. Ṣé ẹ ráwọ̀ èèyàn kọ́ máa a kò máa sọ tiwa, àwọn èèyàn comment, àwọn èèyàn comment, but deep inside you, when you are alone, ẹ̀yin lè máa mọ̀ pé, ah, ó máa bà yín lọ́kàn jẹ́. God, why? Kí ló mú mi ran ẹni yìí lọ́wọ́? Ìbáṣepọ̀ Olúwa ó ti wà ní tiwa, Tí ò bá ṣe pé Ọlọ́run wà ní ẹ̀yìn Àgbàlá, kábíyèsí rẹ̀. Tí ò bá ṣe pé Ọlọ́run wà ní ẹ̀yìn Àgbàlá, àwọn olórí burúkú yìí, nǹkan míì náà bá máa sọ lẹ́yìn. Ṣe é rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó dúró tó ní no, mo like Àgbàlá, mo ṣe Àgbàlá kò lè ṣe nǹkan báyìí, àgbẹ̀ fẹ́ pa ni. Ah, ẹ mọ social media ni, ẹnu wa pé 20, ó pé 30. Àwọn yẹn náà lẹ máa rí tó máa sọ pé ẹ irọ́ ni o, ṣé bẹ́ẹ̀ ni? Ah, ṣó ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá? Ah, èèyàn máa ṣe gbẹ́kẹ̀lé o. Ah, yìí torí wípé Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Aláwòrò gbà fún wọn, Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Oyin ọpẹ́ yín kan lákọ̀ọ́kọ́ nìyẹn. These people, they are not playing. Wọn ò ṣeré. Àní àwọn nǹkan tí mo gbọ́ lé ní. Hey. Ah, wọn ò pé no, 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 no. Muyideen, ayé ẹ dẹ̀ bàjẹ́. Ayé ẹ polúkúmuṣu débi wípé owó ọmọ làkejì kejì ẹ ṣùṣùṣùṣù. Ó dẹ̀ tigi bolórí ẹ lójú. Ah, kò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ kó yẹ ẹ́. Torí ìkà nìyẹn. Ìkà. Ìkà nìyẹn. Ṣé bó o ní àwọn ọmọ ìyá títí ẹ? Muyideen, o ní àwọn ọmọ ìyá ẹ, olórí burúkú ara ẹ, ọmọ òfò. Àwọn ọmọ ìyá ẹ ṣe bí ẹ̀rẹ́. Ọjọ́ wo ni gbogbo wọn ti rí yín gbẹ̀yìn? Ọjọ́ wo ni gbogbo wọn ti ríra lẹ ti ríra yín gbẹ̀yìn kó tó di wípé aláàánú ẹ kan ṣoṣo ó ṣàwárí ògo ẹ, ó ṣàwárí ẹ? Nígbà tí àwọn ọmọ ìyá ẹ wá síbẹ̀, ó ń sọ kinní kan, ó ní kò sí nǹkan tó ń jẹ́ ọmọ ìyá téèyàn ò bá ì tí ì làlùyọ. Ó rí pé lórí burúkú nìyẹn. Ṣebí torí wípé ó là á, ó làlùyọ díẹ̀, ilé ẹ dúró, ṣọ́ọ̀bù ẹ dúró, wọ́n rí àyípadà rere sí ayé ẹ. Wọ́n rí àyípadà rere ní ọjọ́ yẹn láyé ẹ. Nígbà tó wà lábẹ́ bíríìjì, olórí burúkú ọmọ yìí tó o kó páálí páálí ni wèrè ara ẹ kó dání tọ́nà ó lọ́jà ọjọ́, olórí burúkú wo lo ní tán ní kó o mú ṣájà wá tó o da gbogbo ẹ̀ lẹ̀, olórí burúkú ara ẹ bí àtẹ fáwẹ̀lì, ó da gbogbo ẹ̀ sílẹ̀, páálí ló wà ń bẹ̀, ó lè rọ́jẹ̀ ẹyọ kan mú jáde. Nígbà tó wà ní abẹ́ bíríìjì yẹn, ọmọ ìyá ẹ̀ wo ló súnmọ́ ẹ̀? Ìyá ẹ̀ yìí, ìyá ẹ̀ ò súnmọ́ ẹ̀, wọn ò mọbi tó wà, wọn ò lè sọ pọ́dún báyìí láwọn ti rí ẹgbẹ́ yìí. Ó ní kò sí nǹkan tó ń jẹ́ ẹbí, kò sí nǹkan tó ń jọmọ ìyá téèyàn báyìí tí ìlàlùyọ. Nísìnyí tí gbogbo yín ti wá ríra yín, tẹ́ ti wá pàdé àpò pọ̀pọ̀, olórí burúkú ara ẹ̀, ó ṣe ní kán bẹ́ẹ̀ drag ọmọ ìyá ẹ̀ kan tí wọn ò ríran rí ẹ tán, tó ń rìn kiri nínú ayé, tó ń sánmọ́ná nínú ayé 40 years ẹ, olórí burúkú ẹ fi rò rádaràda nínú abẹ́ bíríìjì. Ó ṣe ní kán bá ẹ mú kan nínú àwọn ọmọ ìyá ẹ, kán bá ẹ drag ẹ yamayama torí pé wọn ṣe ẹ̀tọ́, tàbí kó ní kán bá ẹ drag ìyá ẹ. Èmi máa ń sọ kinní kan, màá dẹ̀ máa sọ, ìkà ò ní jẹ́ ṣe títí ẹ̀ bẹ́ẹ̀. Ìkà nìyí, ìkà, ìkà, ẹni bí tí ń pọn mọ́ wẹ̀ nìyí. Ìkà Muyideen, ìwọ Olórí kórí ara ẹ̀, ó lè ní gut láti padà lọ sínú ilé yẹn pẹ̀lú àwọn ọlọ́pàá ẹ̀, pẹ̀lú àwọn ní human rights yẹ láti lọ kó ẹrù. Èmi rò bóyá ẹ ti dá mílíọ̀n mílíọ̀n láyé ń sọ ni. Èmi rò bóyá ẹ ti dá mílíọ̀n ni. Ṣé òrówó gbà ni? Ó bọ́ lọ́wọ́ ẹ, Muyideen. Ọlọ́run wọn máa lù ẹ́, wọ́n á gbé ẹ lẹ̀ ni. Lọ bèrè, ó ti ṣẹlẹ̀ rí lórí Blue App yìí. Èpè lẹ máa fi sinra yín last last. Ẹ máa gbéra yín ṣẹ̀sín, ẹ máa táṣìírí ara yín ni. Ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ẹ máa tú yánmayànma. Ṣó o rí bí wọ́n ṣe láwọn help ẹyẹn, Muyideen? Wọ́n ń kó evidence lọ́wọ́ ẹ, wọ́n ń ṣá ẹ sí recording, torí tó bá dọ̀la kan, tó bá fẹ́ fún wọn jẹ padà, wọ́n á máa gbé evidence jáde fún ẹ. Ìwọ náà wàá dẹ̀ máa gbé evidence jáde, wàá máa ṣá wọn sí recording, nítorí pé àwọn ni wọ́n kọ́ ẹ ní ìkà. Àgbàlá ò kọ́ ẹ níkà, ìfẹ́ làgbàlá kọ́ ẹ, kò kọ́ ẹ níkà. Ṣùgbọ́n wọ àwọn olórí burúkú tó dé sí, wọ́n kọ́ ẹ ní ìkà. Ìkà yẹn lẹ́jọ́ máa wá fi bára yín lò. Ẹ rò bóyá ẹ nífẹ̀ẹ́ ara yín. Ìkà yẹn lẹ máa fi ràn kà, ẹ máa fi ná raná, ẹ máa fi kàrànkà. Bó o ṣe ń ṣọ́ arígini, bó o ṣe ń ṣọ́yàwó arígini ló máa ṣọ́ fọlọ́nṣọ́, làwọn náà máa ṣá ẹ sí recording. Lóníkálukú wọn káàkiri inú ayé náà máa ṣá ẹ sí recording, tọrọ mọ̀ wípé nǹkan tó ṣe fún màá yìí, nǹkan tí ò dáa ni bọ̀, torí wípé wọ́n fẹ́ jà, wọ́n ti rẹ́kẹ́ máa yẹn tipẹ́tipẹ́, wọ́n ti ń wá bó ṣe fẹ́ mu. Wọn ò ní sọ fún ẹ pé nǹkan tó ṣe ò dáa láyé, wọ́n máa kí ẹ lẹ́yìn ni. Ìwọ náà lò. Ṣé orí bọ́n ṣe ń lò ẹ yìí? Wọ́n ń kó evidence wọn, wọ́n ń kó oríṣiríṣi dání, tọrọ mọ̀ pé you are still coming back, ó sì ń bọ̀ wá gé wọn jẹ. Ẹ máa para yín ni, ẹ máa fúnra yín lóògùn jẹgbẹ̀yìn ni. Oh. Torí àwọn ni wọ́n gbé ẹ lẹ́yìn ìkà, àwọn náà kó ẹ bọ́ ṣe ń ṣèkà. Wọ́n kó ẹ níkà títí tí wọ́n ti kó ẹ níkà síyàwó ẹ̀. Ìgbéyàwó ò tí ì pé 2 months, wọ́n jẹ́ kó fọwọ́ ara ẹ̀ dàrú, wọ́n bá ẹ̀ dàrú, ó dẹ̀ gbà fún wọn. Lọ bí gbogbo wọn ṣe bọ́n ló ti 40, bí gbogbo wọn pé èjì wo ni gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní bímọ. Muyideen, àwọn tó fi ṣalátìlẹ́yìn, bí wọ́n pé éèjì wo ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bímọ. Lọ bí wọ́n ọjọ́ orí wọn. Ìmí ò tí 50 inú wọn, ìmí 50 kinní kan, ọmọ ẹlòmíì ti wà bóyá 30 years, 25, 28. Jọ̀ọ́ bá mi yọ kúrò nínú ara wo lórí burúkú máa yàgò. Ọlọ́mọ ẹ̀ kò yàgùn alẹ́. Olórí kórì nìyẹn. Àṣìgbé ọjà ló jẹ́ fún IBK. Àṣìgbé ọjà àṣìrà ló jẹ́ fún woman yìí. Ẹni tó dá gbogbo kínní yìí sílẹ̀, tán dá gbogbo rúkèrúdò yìí sílẹ̀ tó le tó yìí, ẹ́ tán dá gbogbo wàhálà yìí sílẹ̀. Ẹ súnmọ́ bí ẹgbẹ́nu sí máìkì, gbogbo ọmọ Nàìjíríà ń gbọ́ yín ni. Má sì máa sọ, àwọn náà dá òpẹ́ sílẹ̀. Ah, inú jìn o. Màámi ní ẹ jẹ́ ká máa wò wọ́n níran bí Ọlọ́run ṣe máa kọjú ìjà, bọ́lọ́run ṣe máa kọjú ìjà sí wọn. Ọlágbára ọ̀rọ̀ ọbẹ̀ yẹn, Àgbàlá lónìí, Àgbàlá lónìí. Àárín yẹn, àwọn náà ní Ọlọ́run máa gbè wọ́n níjà, ṣùgbọ́n àwọn náà wọ́n á ta mọ́ra. Ibi tó bá yẹ kí àwọn náà ṣe sí, wọ́n á mọ̀. Èmi kọ́ ni máa sọ àárín yẹn, ṣùgbọ́n nǹkan tèmi mọ̀ ni wípé àwọn olórí burúkú yìí, tẹ́ ẹ bá ń gbọ́ pé wọn ò dúró, wọn ò dúró o, wọn ò dúró àtọ́ wọn èdè ó dẹ̀ fi oore ṣíṣe sú àwọn èèyàn. Ó fi oore ṣíṣe, ó fi sú àwọn èèyàn. Oore ṣíṣe, ó fi sú àwọn èèyàn. Mo sọ kinní kan nínú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Mo ní bí gbogbo àwọn tí tó kó ẹ mọ́ra yìí, bí wọ́n dáadáa o, bí wọ́n dáadáa, ṣé wọ́n ní olóore lọ́wọ́ àbí wọn ò ní? Ṣé wọ́n ní aláàánú lọ́wọ́ àbí wọn ò ní? Ṣé wọ́n lẹ́ni tó ń ṣe kinní fún wọn àbí wọn ò ní? Gbogbo wọn ò ní ever láéláé, wọn ò ní ever láéláé ṣe aláàánú wọn yàmàyàmà. Wọn ò ní ever tójú olóore wọn mọ́lẹ̀. Ṣùgbọ́n wọ́n mú títí ẹ̀, ó ṣe yàmàyàmà, ìwọ náà lò. Ibi tá a ti bẹ̀rẹ̀, èmi sì máa sọ. Ẹgbẹ́nu sí máìkì, gbogbo ọmọ Nàìjíríà gbọ́ yín. Ibẹ̀ láti bẹ̀rẹ̀. Àwọn náà bá wa débi, àwọn náà bá wa débi tá a dé yìí.
Muyideen, bàbá.
Ẹgbẹ́ má bínú.
Àgbàlá Gabriel ràn Muyideen lọ́wọ́. Tá a bá déwájú Ọlọ́run, á mà rí nǹkan. Oògùn Ṣàngó tí wọn ò lò mọ́ lọ́dà nǹkan rú.
Ṣé ẹ gbọ́?
Ká ní ìṣẹ̀dálẹ̀ wa là ń lò ní. A bá rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ìyá kan náà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n pé ẹni tó bá fẹ́ mẹ́nìkan wálẹ̀, gbogbo èèyàn láyé tó bá ti bínú ẹni tó ga, tó nǹkan bá ga, yóò wálẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tó bá mọ iyì gíga láyé kò ní gbàdúrà kẹ́ni tó ga wálẹ̀.
Ibi tá a ti bẹ̀rẹ̀
My heart was bleeding this morning when that guy was giving me, when he was telling me what he went through.
Your heart was bleeding this morning when that guy was telling me what he went through. Good point. Nígbà tí daddy tí wọ́n dé láti Mecca, I think Mecca or bóyá nǹkan kan ni wọ́n ń ṣe. I could remember vividly nígbà tí daddy dé níta gbangba, àfi tó bá ti lọ gbé fídíò yẹn wálẹ̀. Èpè ribiti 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 ni ẹ gbé àwọn ọmọọṣẹ́ yín ṣẹ́. Ó ju kéèyàn náà yàn lọ. Gbogbo ẹni tó bá ṣe kínníkínní, tó bá ṣe kínníkínní kan kò ní tó mi, ayé ẹ̀ ti bá èpè ó pọ̀ jù. Èpè ní rìbìtì. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ̀ nǹkan máa yìí fún ẹ̀yin náà ti ṣe, directly or indirectly, ẹ̀yin náà ṣe. Àwọn ọmọọṣẹ́ yín, ẹ gbé wọn ṣépè ní ràì, ẹ ń gbé wọn ṣépè ní dìbà, àfi bí ẹni wípé wọ́n ti jà yín lógun, àfi bí ẹni wípé wọ́n ti jí nǹkan kan kó lọ lágọ̀ọ́ ara yín. Èpè yìí pọ̀ jù níta gbangba. Ẹ jọ̀ọ́, ṣe kì í ṣe bọ́mọṣẹ́ yín bá ṣẹ̀yìn, ẹ kì í nawọ́ gbàjú sáwọn ọmọọṣẹ́ yín, àwọn ọ̀gá, ẹ̀yin ọ̀gá, àwọn ọ̀gá, ẹ̀yin tẹ́ ẹ jọ̀gá, ẹ̀yin ni mò ń bá wí.
Ṣé ẹ̀ kí ń nawọ́ gbájú sáwọn ọmọọṣẹ́ yín? Ẹ kì í ṣépè fún àwọn ọmọọṣẹ́ yín? Ẹ kì í ṣe oríṣiríṣi fún àwọn ọmọọṣẹ́ yín? Daddy ní, "Yes, I watched the show." Èpè ribiti daddy wé láwà ní báyìí, àbí kí náà máa ń wé sórí yẹn? Èpè ní. Mo ní kí ló dé èpè ṣe tó yìí? Àwọn ọmọọṣẹ́ lẹ́yìn yín mú ẹnu dání ni, and you said your heart was bleeding. Ẹ̀yin lẹ gbé wa débi tá a dé yìí. Mo sọ pé alátìlẹyìn àkọ́kọ́ tó ṣe gbàǹgbà tí Muyideen kọ́kọ́ rí, òun ni Daddy Hamzat, kó tó di wípé ó já mú àwọn tí bí lọ́wọ́. Tí kò bá ní nǹkan kan, tí kò bá ní fọkànbalẹ̀ lórí nǹkan kan, tí kò bá ní lẹ́yìn, tí kò bá níbi tán ti jọ sọ̀rọ̀ dé, Muyideen ò ní gbójú gbóyà pé ẹ má pè mí lọ fọ́rọ̀ kankan ní station, ẹ pè Daddy Hamzat. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tó kí wà ń bẹ̀, ọ̀rọ̀ tó kí ó wà ń bẹ̀. Àwọn kinní burúkú yìí, wọ́n mọ bó ṣe ń ṣiṣẹ́ wọn.
Ká ní mo ní wé mi ni. Ká ní ọmọọṣẹ́ mi kan sọ fún mi pé ìgbà tọ́rọ̀ yẹn bùnmi láǹtà ló sọ fún mi lẹ́nu pé, ah, òun dẹ̀ rí ní Bódìjà lánàá, kò bá ti pè mí, ìbá ti jí gbé kò ń bẹ́ẹ̀.
Lóòótọ́ ni. owó
Wọ́n ti jẹ́ káwọn tó ń wá crowd tó sáré máa gbé kinní sí lójú.
Sábàlá kẹ̀kẹ́, lóòótọ́.
Láti jí gbé kò ń bẹ́ẹ̀, wọn ò ní ẹnìkan kò ní gbé nǹkan kan sí lójú táàbí dọ́dọ̀ mú táàbí dọ́dọ̀ Pastor Gabriel Káàfi settle ẹ̀.
Lóòótọ́ ni.
Irú ètè mi àti ẹ lọ.